Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé ká tẹ̀síwájú lórí ètò tó ti yá.
Clearly, the initial measures taken by Mr. President to stabilize the economy have led to an inflationary spike in terms of the cost of fuel, and secondly, in terms of the exchange rate, and also in terms of interest rates. The central bank defined as its core mandate to fight inflation, and the number one tool used for that is pushing up interest rates. In a nutshell, those were actions that were necessary, but that led to a spike in the cost of living for the ordinary Nigerian, as well as increased costs for businesses. However, those measures are beginning to bear fruit. At a time when interest rates are high, which normally means that businesses find it hard to borrow and invest, the economy is growing. People are finding sources of funding, sources of equity, including government putting in its own share of private public sector funding for infrastructure in particular, and that is helping to create jobs and grow the economy. But on the other hand, inflation, yes, it is high at 33.69%. Food inflation at 40.5% is worrisomely high. But the fact is that inflation is coming down month on month. It's down to about 2.3% month on month from nearly 3%. So it is slowing, and it is expected to reduce as we have continued the dry season harvest, and then we go into the wet season harvest. A lot that is the place to focus on, and a lot of emphasis is being placed on there to get agriculture output up, to get prices down, and that will be a big factor in bringing down inflation. But also, in order to ameliorate the effect of the initial pain that high elevated indices, like you said, interest rates, exchange rate, and so forth, would cause, there has been an intervention program. And the first was the keenest, that is direct payment to Nigerians in all 75 million Nigerians, effectively 15 million households, was the program that was laid out. And what had happened is that it had to be reset. We all saw and we all know the experience. So the 75,000 naira immediate payment to Nigerian households so that they can go to the market and buy as an immediate emergency measure stalled at first, and now it has been put on track and is expected to really yield dividends in terms of pushing out that help to Nigeria.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n olóye gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrin lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ má bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.